Happy birthday to Tade Bobo, Prince Tadenikawo Ogunwusi, ọmọọba fúnra ẹ̀ fúnra ẹ̀. Happy birthday, Tade Tade. Mọ́tò tí kábíyèsí tiẹ̀ fún ìyá Tade ni ìyá Tade ṣì ń lò. Ah! Bàbá ò dẹ̀ ṣe kankan o. Birthday, happy, happy, happy birthday to Prince Tadenikawo Adesoji Aderemi Ogunwusi, ọmọọba mi, ọmọọba Ilé Ifẹ̀. Happy birthday to Prince Tade. Happy second birthday to Prince Tade. In fact, ó jọ ìyá ìyá ẹ̀ tí ò ń ṣe kékeré. Ẹ̀já gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. But wait o, the amebo in me, the amebo in me will not allow me to see this and not talk. The amebo in me will not allow me to see this and not talk. Ah. Can somebody explain why Iya Tade decided to create a fake baby bump to do a photo shoot to celebrate Prince Tade's birthday? I mean, to this particular photo shoot, I'm very sure it is the day of her mother's birthday that she did this photo shoot. I'm just wondering why she decided to do a fake baby bump, to do, you know, to do a fake baby bump photo shoot, and that is what she's using to celebrate Tade's birthday. Like, I'm not getting the supposed message this particular fake baby bump is supposed to be passing. Like, I'm not getting it. Prince Tade's picture is enough. His photo shoot alone is enough to celebrate him. Like, I don't know, it's just the amebo in me o. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi. Any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dà, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, you know, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on sọ̀hún. They offer payment plan. If you want to swap your old car to collect another one, You want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it. They will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile. Iya Elekiti is back again. A show of us was sent to me and I want to play it because this is not an abuse, this thing, no. This is me wanting to ask a very honest question. She's talking about, she's trying to, you know, she's the spokesperson. If I'm mentioning or if I'm answering Iya Elekiti, it's because she's the spokesperson of Naomi and her family. She's the spokesperson of them. So out of all the YouTube bloggers tó ń pariwo, tó ń sọ pé àwọn fans Naomi àbí their warriors àbí the fighters or whatever, na only Ìyá Elẹ́kìtì nìkan òun ni spokesperson ló ń bá wọn sọ̀rọ̀, òun ló ń pass information wọn síta. So she spoke about or make clarifications about the issue of Gbenro and the issue of the suing to court or the issue of the land and everything. She said something that me, I want to ask an honest question.
Lákọ̀ọ́kọ́, ẹ̀yin tèmi, nípa ọ̀rọ̀ Akíngbénró Ògúnṣèyí tí ó ṣẹlẹ̀ nípa alleged post tí àwọn akọ̀wé ìròyìn tó gbé síta ní orí ẹ̀rọ ayélujára ní ẹnujọ́ mẹ́ta yìí, òun ni mo fẹ́ sáré sọ àwọn ọ̀rọ̀ kan fún yín ní ibẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí kò tí ì rí bẹ́ẹ̀ yẹn o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Gbénró ó jẹ́ ọmọ kan tó tutù o. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn tó bá ti ń tutù ní ìgbà míì, tó bá sọ̀rọ̀ lóòótọ́, wọ́n lè sọ̀rọ̀ líle. Kò sẹ́ni tí ò ní ìwà tirẹ̀. Àmọ́ Gbénró kì í ṣe criminal o, kò dẹ̀ kì í ṣe ẹni tó ń forge, kò forge ìwé kankan, kò dẹ̀ kì í ṣe criminal gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Kò ń ṣe ọ̀daràn rárá rárá, kò dẹ̀ kọ́wọ́ yí ìwé kankan. Ìdí tí mo fi sọ pé Gbénró kì í ṣe ọ̀daràn ni wípé nípa ọ̀rọ̀ tó ń lọ tí wọ́n sọ wípé ọ̀daràn ni Gbénró, wípé ó yí ìwé owó 26 mílíọ̀nù.
Ẹ àwọn tó talẹ̀, àwọn family, ṣé Akínbùtù kọ́ lórúkọ family yẹn ni ní Àkúrẹ́? Ìyá Èkó, ìyá Èkó lákúrẹ́. Ṣebí àwọn family yẹn ni wọ́n sue ẹ̀ lọ court. Ìyá Èkó yẹn náà bọ́ta tó sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná. It is the family that said Gbenro forged that receipt. This is not the public or the press that said so. It is the family that said so.
26 million ní èdè òyìnbó, wípé ó gbé ìwé ayédèrú, ìwé ẹ̀rí, ìyẹn receipt ayédèrú síta tí ò kì í ṣe gidi. Irọ́ pátápátá ní ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ rárá rárá. Gbénró kò fọwọ́ yí ìwé owó ilẹ̀ kankan o, ìyẹn receipt ilẹ̀ kankan, kò fọwọ́ yí receipt kankan rárá, kò gbé ayédèrú kankan síta nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ẹni tí ó yẹ tó pọ́n Gbénró wà láàárín àwọn tí ó ní ilẹ̀ àti ẹni tó ra ilẹ̀.
Àwọn wo ló nílẹ̀?
Lóòótọ́, ẹni tó ra ilẹ̀ òun ni ò tí ì sanwó fún àwọn tó ní ilẹ̀, tó dẹ̀ yẹ kó sanwó fún àwọn tó ní ilẹ̀. Bíi pé ẹni yìí ò tí ì sanwó fún àwọn tó ní
Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí ní sí làákàyè yẹ̀ wò. Ìbéèrè lèmi fẹ́ béèrè gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ìyẹlẹ́kìtì ń sọ, ta ló ní, ta ni ó ra ilẹ̀? Ọ̀ọ́ni.
Ta ló ta ilẹ̀? Àwọn family tó wà ní Àkúrẹ́. Ó ń sọ ní pé Gbénró jẹ́ intermediary between ní àwọn tó ta ilẹ̀ àti ẹni tó ra ilẹ̀. Now, wọ́n wá ń sọ nísìnyí wípé ẹni tó ra ilẹ̀ ni kò tí ì san owó ilẹ̀ fáwọn tó ta ilẹ̀. Now, ẹni tó ta ẹni tó ta, I mean, ẹni tó ra ilẹ̀ kọ́ ló yẹ kí ẹni tó ta ilẹ̀ máa lé kiri ni? Kò ń ṣe intermediary? Ìyẹn one. Two, ǹjẹ́ ó wá possible, ìbéèrè mo béèrè o, ǹjẹ́ ó wá possible kí ẹni ní kí family tó ní ilẹ̀, kẹ́ni tó ra ilẹ̀ lọ́wọ́ yín kó má ti fún yín ní one penny báyìí? This is acres of land, acres. Mo fi kò ń ṣe plot o, acres ní o of land. Àbí ẹ̀rá dúró kan tó ti kọ́ sórí ilẹ̀ yẹn ni kọ́ wá máa kọ́ ilẹ̀, kọ́ wá máa kọ́ nǹkan sí lórí to that extent? So ẹ̀ ń sọ fún wa wípé ẹni tó ralẹ̀, ìyẹn Ọ̀ọ̀ni, kò ní owó olẹ̀, kò lówó láti sanwó olẹ̀, ṣùgbọ́n ó lówó láti máa ra àwọn nǹkan tó fi ń kọ́ ilé, because wọ́n ṣàrà sìmẹ́ǹtì, wọ́n ra yẹ̀pẹ̀, wọ́n yẹra yanrìn, gbogbo alamọ, gbogbo nǹkan tí wọ́n máa ń rà tí wọ́n bá fẹ́ kọ́ ilé. So ó wá rí owó àwọn yẹn rà, but ilẹ̀ tó important jù ni kò wá rí owó yẹn san. Mo béèrè question ni o.
Ilẹ̀ yìí, àwọn tó ní ilẹ̀ yìí, wọ́n lè wọ́n wá ń bá Gbèrò fà á pé wọ́n fẹ́ gba owó ilẹ̀ wọn. Ẹni tó dẹ̀ ra ilẹ̀ yìí, wọ́n dẹ̀ ti gbé ẹjọ́ yẹn lọ sí ibì kan tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ ti rí mọ̀ wípé níwájú àwọn adájọ́ kan gbà yẹn pé ìwé tí Gbèrò fi sílẹ̀ tí wọ́n rí pé Gbèrò ò jẹ̀bi, pé kò ra ṣe ayédèrú.
So nígbà tẹ́ bá sọ wípé ẹni tó ra ilẹ̀ ò tí ì sanwó ilẹ̀, níbo wá ni Gbénró ti rí receipt tó fún ẹni tó ra ilẹ̀? If you are claiming to us pé ẹni gbogbo la mọ̀ wípé ẹ̀ ń sọ ní sọ pé Gbénró kàn jẹ́ intermediary ni láàárín family tó fẹ́ talẹ̀ àti ẹni tó fẹ́ ralẹ̀. Ta ló fẹ́ ralẹ̀? Gbogbo wa, ọkọ àbúrò ẹ̀ ló fẹ́ ralẹ̀. Ta ló fẹ́ talẹ̀? Àwọn family kan ní Àkúrẹ́. Àwọn family tó wà lákúrẹ́ tán fẹ́ talẹ̀ yẹn, wọn kò mọ ọ̀pọ̀ mọ ọkọ àbúrò ẹ̀ rí, wọn ò rí sójú rí, débi pé wọn ò ní any dealings pẹ̀lú ẹ̀ rárá rárá. Gbénró ni wọ́n mọ̀. Now, ṣé ó wá possible kí ọkọ àbúrò ẹ̀ yẹn wá rán níṣẹ́ pé, "Ọ, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí o," kó wá rán pé ní ọwọ́ òfìfo pé, "Ó yá o, lọ wálẹ̀ wá fún mi o, ilẹ̀ yẹn o, mi ò fún, mi ò ní owó o, ṣùgbọ́n lọ́mọ kọ́ lé síbẹ̀"? Ó yẹ kán lọ já yẹ̀pẹ̀, kán lọ já cement, kán lọ já gbogbo ẹ̀, àwọn workers kan fún àbí gbogbo àwọn workers ò ṣàjáde pé wọ́n sanwó, wọ́n rówó workers san, ṣùgbọ́n owó tó wá jẹ́ ilẹ̀ gangan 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 ni kò wá fún ní owó láti sanwó ilẹ̀. Ṣùgbọ́n Gbénró wá present receipt fún ọkọ àbúrò ẹ̀ yẹn. Níbo ló ti rí receipt? I mean, ẹ jẹ́ ká gbé ẹ mo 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 ẹ má bínú o, ìbéèrè ni mo béèrè o, mo kàn fẹ́ ká gbé làákàyè ni o.
Ní orí ilẹ̀ tán tà tí àwọn yẹn rà, tí ó bá ẹnì yẹn rà, ẹni tó ra ilẹ̀ yìí ló yẹ kó sanwó fún àwọn ẹni tó ní ilẹ̀. Ẹni yẹn dẹ̀ ti sọ wípé òun máa san owó yẹn fún.
Láti 2019, láti 2000, ẹni tó nílẹ̀ yẹn ó wá dákẹ́, ó wá ń wò bí dọ̀dọ̀ mú títí wọ́n fi kọ́ ilé tó ga tó ti, in fact, wọ́n ti kọ́ bẹ̀ yẹn tán already. This is acres of land, acres of land. Do you know hundreds of people that are working there that they are paying, pẹ̀lú gbogbo àwọn supplies and everything that they are using to do that construction? Yet the most important piece that is needed in every construction is the land. Yet he did not give money for land, yet they are building on the land. Mo béèrè question ni. Yet a receipt is being generated to him, and yet he did not give Gbenro one penny. Yet Gbenro generated the receipt, yet he did not give him one naira for the land. It is a question.
Àwọn ẹni tó ní ilẹ̀ ní àtàrí wípé bóyá ẹni yẹn kò tí ì san owó yẹn fún àwọn onílẹ̀ yẹn, òun ni wọ́n fi Ń ṣe.
Ṣé àwọn onílẹ̀ yẹn, ṣé wọ́n wá kú lórí pé Ọ̀ọ̀ni ló ralẹ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n Gbénró ni wọ́n mú? Ṣé wọ́n mọ Ọ̀ọ̀ni rí? Torí ìyá Èkó ṣe bẹ́ẹ̀ yín lọ, ìyá Lẹ́kìtì, ẹ̀yin náà lè máa bá, because since ẹ pé ẹ̀yin ni spokesperson, ẹ̀yin gbọ́ ẹjọ́ ẹnìkan dá nísìnyí ni, ó yẹ kẹ́ ẹ bá àwọn family ilẹ̀ yẹn sọ̀rọ̀ pé ń gbọ́ o, báwo ló ṣe jẹ́? Because àwọn journalist tó ń bá wọn sọ̀rọ̀, wọ́n rojọ́ fún wọn, wọ́n dẹ̀ rojọ́ bọ́rọ̀ ṣe jẹ́. Ó yẹ kẹ́yìn náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn wípé ẹgbẹ́ wa náà, báwo ló ṣe possible kan tẹ́ ní wọ́n ralẹ̀ lọ́wọ́ yín, ẹni Gbénró kọ́? Ẹ̀yin claim pé Gbénró kọ̀ jẹ́ intermediary ni. Ṣáwọn people yẹn mọ Ọ̀ọ̀ni rí? Àwọn people yẹn sọ pé àwọn mọ Ọ̀ọ̀ni rí, wọn rí wọn rí, wọn ní any buildings pẹ̀lú Ọ̀ọ̀ni, wọn ò bá wọn sọ̀rọ̀ rí. Ta ni wọ́n mọ̀? Ta ló ralẹ̀? Ta ló sọ pé òun fẹ́ ralẹ̀? Gbénró ni. So báwo ló ṣe wá possible kí ẹni tó jẹ́ pé intermediary tán wá rán níṣẹ́ kọ́ máa wá fún ní owó, kó wá generate receipt fẹ́ni tó rán níṣẹ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn nǹkan tí wọ́n ń kọ́ lórí ibẹ̀ yẹn láti for over for a year plus? We are in 2022 now. This is 2019 tán ti ń kọ̀ọ̀kan lé lórí. So the family now kept quiet. They are looking with the intermediary and they allow constructions to keep going on the land that they've not paid one penny for, and yet a receipt is being and two receipts are generated. No, let us ask ourselves this, I mean, àrùn ojúlélẹ́yìí kí sọ̀rọ̀sọ̀rọ̀ máa rántí ẹni tó mọ̀ ọ̀gbọ́n gbà míì. Àbí Ìyẹlẹ́kìtì ò gbọ́ nǹkan tí wọ́n sọ ni? Tọ́n bá rojọ́ fún yín, ẹ in fact, ó yẹ kẹ́ ẹ máa béèrè àwọn ìbéèrè kan náà.
Irú àwọn tó fi fẹ́ gbé irú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, èmi dẹ̀ rí mọ̀ wípé kò ń ṣe àwọn ẹni tó nílẹ̀ yẹn gangan gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí, bí kò ṣe wípé àwọn kan tí wọ́n fẹ́ fi pàṣán.
Tí ẹni tí kò bá ní, ẹni tó nílẹ̀ kọ́ ló wà nídìí ọ̀rọ̀. So ẹni tó nílẹ̀ tí wọ́n ti fún lówó kò nídìí owó, òun ò ní gbègbèsẹ̀ pé bóun ṣe fẹ́ rówó òun gbà. Ẹ wá ń tà láti máa sọ ní ìsọ wípé bóyá láti ọ̀dọ̀ ẹni tó ralẹ̀ tí ò sanwó olẹ̀, according to you o, tí ò sanwó olẹ̀, ẹni tó ralẹ̀ tí ò sanwó olẹ̀ according to you, òun ló wọ́n wà ní in charge of wípé kó wọ́n máa fìyà jẹ Gbénró tó jẹ́ intermediary, nítorí wípé òun àti àbúrò ẹ̀ ní issue. That is what Ìyá Ẹlẹ́kìtì is insinuating. A kì í ṣe dọ̀dọ̀mú. That is what she's insinuating. Later she will say she's not insulting the kábíyèsí. That is what she's trying to insinuate o. Now tell me, what exactly will be the gain of the ẹni tó ralẹ̀ tí ò sanwó lẹ̀, tó dẹ̀ fẹ́ wá máa intimidate alárinà ẹ̀, intermediary from ẹni tó nílẹ̀? So ẹni àwọn tó ní family tó ní ilẹ̀ wọn tí wọ́n ti fún ní one penny, àwọn yẹn ò gbégbèsè rárá, àwọn yẹn ò ní láti gbà, àwọn yẹn wọn ò worry láti 2019 tí wọ́n ti rí one penny, tí wọ́n dẹ̀ tí receipt dẹ̀ generated pẹ̀lú orúkọ family wọn jáde. So àwọn yẹn ò ní gbé, wọn ò gbégbèsè kankan. Ó wá jẹ́ láti ọ̀dọ̀ ẹni tó ralẹ̀ tí ò tẹ̀ sanwó lè rárá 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 ni wọ́n ti ń gbégbèsè. Ẹ bẹ̀rù Ọlọ́run tẹ́ bá ń sọ̀rọ̀ náà. Ẹ bẹ̀rù Ọlọ́run tẹ́ bá ń sọ̀rọ̀ náà.
Ti àbúrò Gbénró, ìyẹn Dókítà Queen Naomi, tí wọ́n fẹ́ fi na Gbénró, àwọn ló wà nídìí ọ̀rọ̀ yẹn.
Kí ni wọ́n fẹ́ na Gbénró fún torí Naomi? Please tell us, what exactly will anybody from the side of ẹni tó ralẹ̀, that is Kábíyèsí, why would anybody want to beat Gbénró because of Naomi? What for? Please, what for exactly?
Tí fìtínà Gbénró pé ọkàn Dókítà Queen Naomi.
Kí ni wọ́n fẹ́ máa fìtínà Gbénró fún? Ṣé Gbénró ló nílẹ̀ ni? Ṣé Gbénró ló talẹ̀ ni? Ṣèbí ẹ̀ ń sọ ní ìsọ wípé intermediary lásán ni Gbénró jẹ́, kò já mọ́ anything nínú issue ilẹ̀ àbí kò ṣẹlẹ̀. So kí ni wọ́n fẹ́ máa fìtínà ti Gbénró fún in the first place? Ẹni tó dẹ̀ fìtínà, because ẹni tó yẹ kó máa fìtínà ti Gbénró is àwọn family tó nílẹ̀ tí wọ́n tètè, according to you, tí wọ́n ti receive one penny. So why tó ṣe jẹ́ wáyé pé ẹni tó wá ralẹ̀ tí ò sanwó rárá, látọ̀dọ̀ tiẹ̀ náà tó fẹ́ máa fìtínà intermediary for no reason, for no purpose?
Pé kò ní balẹ̀, àwọn wọ̀nyẹn, àwọn ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Gbénró kì í ṣe criminal rárá o. Mo dẹ̀ gbàdúrà sí Olódùmarè wípé àwọn tó
Tẹ́ ẹ bá fẹ́ claim pé Gbénró kì í ṣe criminal, àwọn family tó ralẹ̀ lọ́wọ́ wọn tó generate receipt ló yẹ kẹ́ lọ bá.
Because they are the one that came out and called him a criminal, that he forged the receipt. They are the one. So they should be the one. They should be the one that you will direct your speech to pé Gbénró o, kò ń ṣe criminal o, kò ń ṣe gbá o, kò ń ṣàgbọ́n o.
Ní ọ̀rọ̀ yìí, Ọlọ́run á mú ojú wọn wọ̀n síta o, á lè pètù sínú wọn, wọ́n á jáwọ́ ní ọ̀rọ̀.
Wọ́n ní àwọn family tó nílẹ̀, wọ́n gbé Gbénró lọ sí ilé ẹjọ́. Ẹ̀ ń sọ wípé àwọn tó bá wà nídìí ọ̀rọ̀, ta ló wà nídìí ọ̀rọ̀? Because anything bá ti ṣẹlẹ̀ sí wọn, ẹ máa ń believe pé it is from the side of baba. Like, I'm not sure Iyelekiti, like, I'm not getting the message she's passing. Exactly, the clarification that she's making is not clear. It's not clear. If you are looking at it from the side that she's an elderly woman for that matter, and she calls herself a motivational speaker, not a blogger like we now. You know, ẹ mọ̀ pé we now, we are a nobody relevant blogger làwa ń tiwa, bọ́n ṣe máa ń pè wá. Àwọn tó ń jẹ́ èèyàn gidi, tó ń jẹ́ motivational speaker, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́jáde lẹ́nu. Ẹ̀ ń sọ wípé àwọn family tó ní ilẹ̀ kan ló ń fìtìná tí Gbénró tó ralẹ̀ lọ́wọ́ wọn, tó generate receipt, tí wọ́n dẹ̀ ti fún wọn ní ₦1. Ẹ wá ń sọ wípé láti ọ̀dọ̀ ẹni tó ralẹ̀ tí ò tí san owó kankan, tó jẹ́ gbèsè onígbèsè ni, òun ló wá ń fìtìná ti Gbénró nítorí àbúrò ẹ̀. I mean, ẹ gbé sí làákàyè náà. So ẹni tó ralẹ̀ yẹn láti 2019 kò san one penny lórí owó ilẹ̀, wọ́n generate receipt fún o. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ máa, ó dẹ̀ láyà láyà láti lọ máa kọ́ gbogbo nǹkan tó kọ́ sí lórí, kò dẹ̀ sanwó ilẹ̀. Àwọn tó dẹ̀ nílẹ̀ àti intermediary náà, wọ́n ṣe kí ni? Wọ́n dákẹ́. I mean, let's ask those questions since she's the one that Gbenro sent out to come and clarify for him.
Ọ̀gbẹ́rọ́ lágbára Ọlọ́run Elédùmarè tó ní ilẹ̀ yìí, tó bá ti lè san owó yẹn fún àwọn tó ní ilẹ̀, ọ̀rọ̀ ti bùṣe o. Mo dẹ̀ gbọ́ wípé ẹnìyẹn náà sọ wípé
So ẹni tó ralẹ̀ yẹn ò san, kò mú ₦1 owó ilẹ̀ ilẹ̀, yet wọ́n fún ní receipt, yet Gbenro ó tender receipt jáde, yet a rí receipt, yet kò dẹ̀ fún Gbenro lówó, yet a rí receipt. Àbí who issue receipt without receiving money? Who does that? Land for that matter o, kò ń ṣoúnjẹ o, kò ń ṣaṣọ o, kò ń ṣe bàtà o, ilẹ̀ la pé o. Kò dẹ̀ kí ń ṣe ilẹ̀ tí wọ́n kò ń ṣe abandoned land o. It is not a land that they just buy, bí àwọn kan rà, àwọn kan fi ilẹ̀ bẹ́ẹ̀, ó ti digbó. Kò ń ṣe abandoned land o. Ilẹ̀ tó jẹ́ pé wọ́n ti kọ́lé, tó jẹ́ pé wọ́n ti kọ́ nǹkan tó ń gan sí lórí, and it's in acres, not a plot tàbí half a plot tàbí what.
Òun máa san owó yẹn, àmọ́ kò kí àwọn onílẹ̀ yẹn kọ́ ní sùúrù di ìgbà tí ẹnìyẹn máa san owó ilẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe wí, àwọn kan ló wá fẹ́ lo ọ̀rọ̀ yẹn láti fi pàṣán torí ti àbúrò Gbénró yẹn, Queen Naomi yẹn, láti fi na Gbénró.
Àwọn wo ló fẹ́ nà án? Kí ló fẹ́ nà án fún? Kí ni wọ́n fẹ́ nà án fún? Because any predicament tó bá ti ṣe fún mílíkì wọn yẹn, ẹ ti believe pé látọ̀dọ̀ bàbá ni ọ̀ láti sàkání bàbá ni. Kí ló fẹ́ nà án fún? Ta ló rí títí wọn wò tó fẹ́ máa nà wọ́n láti fẹ̀ àbí láti anybody tó bá sẹ́kọ̀ọ́ mi? Ta ló rí tí wọ́n rò tó fẹ́ máa nà wọ́n ní pàṣánpàṣán pé wetin happen?
Ọlọ́run ò dẹ̀ nínà Gbénró ní pàṣán o. Ẹ̀yin tèmi, ẹ̀yin olóòtítọ́, Ọlọ́run ò ní nà yín ní pàṣán o.
Tó bá ka yín lára ló, instead of kẹ́ lọ dá go for me lẹ̀ kí wọ́n dáwó láti lọ sanwó olè yẹn, ó yẹ kẹ́ ẹ bèèrè lọ́wọ́ family yẹn pé, but how is a receipt being generated without you receiving one penny? This is not an abandoned land. This is a land that they've built on it. In fact, they finished the building sef on it. So how is the person that bought land have money to buy, to build, but don't have money to pay for land? Ìsọlẹ́nu ẹ ṣàfẹ́ sọ kábíyèsí lẹ́nu.
Kò ní na ọmọ wa ní pàṣán.
Kíyàn má ṣì ìyàwó fẹ́ ń gbà mí.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ kan dẹ̀ tún wà tí mo fẹ́ sọ ní.
Màmá analyse yẹn later. Eléyìí tẹ̀sán yẹn gangan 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 ló important sí mi. See you.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín, Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics, níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí. Àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́? Ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí, níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.